Hello, hi, welcome to crossblogX TV. Please don't forget to subscribe, like and share. Please don't forget to always check the notification button for all our news update. Today's update is about Oba Ooni of Ife, Oba Ojaja II. Oba Ooni of Ife marks his 49th birthday today. From crossblogX TV, Oba Ooni of Ife, Oba Ojaja II, we wish you happy birthday, many happy returns. May the good Lord bless your new age. Oyè amọ́rí o, ẹ túbọ̀ dàgbà lórí oyè náà. Yes. As you can see in this video, Ooni of Ife is surrounded with a lot of people trying to cut the cake. You know Ooni of Ife, the kind of person he is, very humble. That's I like about him. He likes to be around people. Tó bá jẹ́ àwọn ọba míì ni, they will be like bodyguards and all that. But Ooni of Ife's palace is open o. People go there to see him, to greet him and all that. But wait a minute o. All this Ooni of Ife's Olori, I want to marry the king, I want to marry the king. Who is going to be there tonight? Because he has 6 wives. So ta ló máa wà ńbẹ̀, ta ló máa sùn pẹ̀lú ọba? Because we all know that it's supposed to be a special night for the king and for the queen. Please drop a comment down below. And secondly, I think we Yorubas, we don't really like ourselves. I really nífẹ̀ẹ́ ara wa. Because I believe that Ooni of Ife, the king Ooni of Ife is the Oba of Yoruba. Why is it that the other kings are not even celebrating him? Gbogbo àwọn lọ́balọ́ba yòókù wọn celebrate ẹ̀. Èmi feel pé Ooni of Ife ó yẹ kó máa gbé nǹkan wá ni, kán ní ọba Àkúrẹ́, ọba Ọ̀ṣun, ọba Abẹ́òkúta, ọba Ìjẹ̀bú, ó send nǹkan wá fún ọba Ooni of Ife as a gift. Ó yẹ kán wá pay, kán wá bá wọn ní palace wọn. I don't know. Abi, I feel it's supposed to be so. Please drop a comment down below. And because tó bá jẹ́ Esther Ajayi, we all know that if it's Mama Esther Ajayi's birthday, gbogbo wọn ló máa kún bẹ̀ pẹ̀lú ọ̀pá àṣẹ wọn, wọ́n máa kúrò ní palace wọn lọ síbẹ̀. Why is it that they cannot come out to celebrate Ooni of Ife? Kí ló dé? Kí ni rift tó wà láàrin wọn? Kí ló ń ṣẹlẹ̀ láàrin wọn? I don't understand. Because èmi feel pé nínú fídíò yìí sí, ó yẹ ká rí àwọn lọ́balọ́ba, ká rí wọn kán wá celebrate, even on their Instagram handle gan, àárí kan celebrate ara wọn. Kí ló ń ṣẹlẹ̀? And again, please drop a comment down below. Do you all remember when Obasanjo was telling all the Obas to sit down, stand up, ẹ dìde, ẹ jókòó, ẹ dìde? Kí ló ṣẹlẹ̀? Is it that there's no culture? Is it that we don't understand or we don't respect our culture again? How dare Baba Obasanjo to tell the Obas to be standing up and be sitting down? You know? And I feel that Ooni of Ife should even call him to order. Pé ẹ wá, ẹ lè máa dààmú, kẹ máa ní káwọn ọba máa jókòó, orí adé máa jókòó, máa dìde, máa jókòó, máa dìde. So, and I think charity begins at home. If we don't appreciate and learn and understand our culture, ká ṣe bó ṣe yẹ kó rí, àwọn ará ìta máa ma fi wọ́lẹ̀ ni. Imagine the likes of Kanayo shaking Ooni of Ife, Ọba Ooni of Ife. Can you imagine? I don't blame him because I'm sorry to say this o, our king gan, Ọba Ooni of Ife gan, àwọn gan ń gbéjẹ́ sójú kan. Wọ́n máa ń lọ party kiri ni, kì í ṣe everywhere náà ló yẹ kán ti máa rí wọn. I know he's a very nice person. I know he's very humble, but you know there are some places he shouldn't even go at all. Who the hell is Kanayo tó máa máa bọ ọba, a whole Ọba Ooni of Ife lọ́wọ́? You know, we the online analysts, we will say our own the way we see it, and if anything we feel is not right, we will say it and we will share it. Please drop a comment down below. What do you think about what is going on within the Yoruba Obas? Because I feel there's no love. They don't love each other. Because if they love each other, they should be out there celebrating Oba Ooni of Ife. Yes, Oba Ooni of Ife is the Oba of Yoruba. So they shouldn't go ń ṣe pé kọ́kọ́ tẹ̀ńbẹ́lẹ̀ bẹ́yẹn. Yeah, ó yẹ kán send the gift ká máa gbọ́ bó ṣe ń kí wọn. But anyway, From crossblogX TV, Oba Ooni of Ife, we wish you happy birthday again o. May the good Lord bless your new age. And to that lucky Olori that will be there with Oba Ooni of Ife tonight or at night, enjoy your congratulations, because I know it's not easy. Alẹ́ rẹ bẹ́ẹ̀ lè ní. But wait a minute o, another thing on my mind. How will the other Olori feels when one particular Olori is with the king, especially on his birthday? Because we all know that a man and ọkọ àti ìyàwó, birthday ọkọ àbí birthday ìyàwó is always special with gifts. Alẹ́ ọjọ́ yẹn tún máa yàtọ̀. Báwo làwọn other olórí ṣe máa feel? Hey, ó ga o. Ọmọ, kò easy o, kò easy o, kò easy, boy. Ah, I know those women, they have thick skin o. It's not, kì í ṣe gbogbo obìnrin ló lè gbàrú ẹ o. Wọ́n máa rather remain single o. Anyway, we can online in-laws, we can only say our own. Because I remember the likes when beautiful Queen Naomi was there. It was just her and her husband, and it was so peaceful. Tó ń kí ọkọ ẹ̀ lóríkì. Àárí ibi tán ti kí Ọba Ooni of Ife ń bì báyìí o, because everybody máa máa jàdú space yẹn gan ni. It is well. Anyway, Oba Ooni of Ife, we wish you happy birthday again from crossblogX TV. Thank you so much for listening. Thank you for watching. Please don't forget to subscribe, like, and share. Drop your comment down below. Thank you. Stay tuned. God bless.